Mo acknowledge gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ wà ní orí òpó. Ó yẹ kí ìyá yẹn fi ṣe ìsonú ẹ̀kú, kí ó fi ṣe osùn, kí ó fi para ni. Bẹ́ẹ̀ ni èèyàn kan náà sọ, Adéṣọlá Adélẹ́yẹ, ó ló yẹ kí ìyá yìí ó fi ọ̀rọ̀ yìí ṣe ìsonú ẹ̀kú, kó fi ṣosùn, kó fi para. Wọ́n kí ló fẹ́ ṣe tó bá pariwo tó pọ̀ jù? Ẹ mọ̀rọ̀ London o, tó bá pariwo tó pọ̀ jù nísìn, tó bá tó ń pe ọmọ yẹn jù, kò yé ọmọ lè gbé lọ sí police station. That is London for us. Ọmọ lè gbé ìyá ẹ̀ lọ police station pé ẹ wo ṣẹ́rí mọ́mísí yẹn, ó harass me too much, harassment títí ẹ̀ fún mi ó pọ̀ jù. Ẹ kò yẹ yín. Ẹ jọ, gbà mélòó ní London wọ́n máa wọ̀n fún ìyá yẹn ni pé from this boundary to this boundary, ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. From this boundary to this boundary, ò gbọ́dọ̀ fóònù ọmọ yẹn mọ́, because òfin wà. Ìlú tí ò sófin ni ò sẹ́ṣẹ̀. Tó bá jẹ́ ọmọdé ni nísìn àláàrí gbọ́, ọmọ yìí ti dàgbà, ó ti wọ ọmọ tó lé ní 30 ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó, mo kí yín, mo acknowledge yín o. Ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Veronica Ọlábísí Ọbádára, èèyàn mi, ẹ kú ètò, ẹ ṣé gidi gan ni o. Mo rí ní tẹ́ ẹ kọ ẹni kò máa sí ohun tí ojú kò rí. Big lesson, of course. Ẹ ṣé gan mà, big lesson ni fún a lot of us tá a jẹ́ obìnrin. Oh my darling, kí náà ti máa ń pè é, Bernard, ẹ ṣé gidi gan. I acknowledge you, thank you so much. Yèyé fún mi ní ló bá tán. Ẹ Títílayọ̀ ní she should not contact her daughter until the stupid girl realize her foolishness and come to beg and ask for mom for forgiveness. Wọ́n ní kò tiẹ̀ má worry láti pè mọ́, toró tiẹ̀ ti pè pè pè, ó kú ti sú, ó sì ti ó ti kọ obìnrin gan láyà. So pípè gan ó ti sú, which is true, because the more she keep calling, tó bá ń pọ ọmọ òun tí ń pè tí ń pè, ọmọ ń lè ọ̀hún ọkọ rẹ̀, ọlọ́mọdé àtúndáràn míì. Wọ́n lè lọ bọ́lọ́pàá nísìnyí pé, "You see this number? This number has been harassing me, this number has been pestering me." And believe me, injunction ló máa fún ìyá yẹn straight away. Ẹ mọ̀ pé ìlú yìí òfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Wọ́n á fún ìyá yẹn ní court injunction, kọ́lọ̀ má jẹ́ tiẹ̀ tó wá gbàbẹ̀ di ẹni tí ó tún lọ ní criminal record. So lóòótọ́, kó fi ọmọ yìí sílẹ̀, kó má pè àwọn alájà náà wà lórí òpó bí a ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti ní ẹ fi ọmọ yìí sílẹ̀, Ọlọ́run ti ní bó ṣe máa rìnrìn ẹ̀ nìyẹn. Tọ́lọ́run bá sọ wípé through yín lọmọ yìí fi máa rí ọkọ, bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Ọlọ́run dẹ̀ ti sọ pé through yín lọ́lọ́run fi máa mú ọkọ ẹ̀ wá nìyẹn. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kán máa ṣe ilé ayé wọn. Ọlọ́run á kúkú wo ẹ̀yin náà sàn ní agbára Ọlọ́run. Ẹ̀ ní kú sí oko mo ṣe mo ṣe mo ṣe tì ní agbára Èdùmàrè. Ikú ò ní pa kankan nínú gbogbo wa ní àṣẹ Èdùmàrè. Ẹ̀ ní kú báyìí, ẹ̀ dẹ̀ ní ṣubú dànù. Ẹ mọ̀ pé wọ́n á ní kó dé bá, ó dé bá ní káyẹrí, ó lè ti dénà. Ẹ̀kọ́ ni for a lot of us, ẹ̀kọ́ náà ni ṣẹ̀dẹ̀ mọ̀ yìí pé wọ́n ní ọgbọ́n kọ́ kò pín síbì kan. Ẹ̀kọ́ rèé fún gbogbo wa, fún gbogbo mùtúmùwà. Àdúrà tá a kàn máa ṣe ni pé kí Ọlọ́run kọ́ kó bá wa kó sí ọmọ yẹn àti bọ̀dá yìí ní ọkàn, ọkàn wọn tó dàbí òkúta tó le yẹn, kọ́lọ́run kó bá mi tẹ̀ ẹ́ kó dàbí ẹ̀bà, kó rọ̀ dáadáa bí ẹ̀kọ́, kán lè realize mistake wọn. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti dáríjì wọ́n. Bóyá ojú ló ń ti ọkọ, ló ń tìyàwó, tàbí guilty conscience ló tiẹ̀ ń bá wọn jà, tábà tún ní káwọ́ lọ́nà ọbẹ̀. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti dáríjì wọ́n, ẹ ní hard, hard feelings against àtọkọ àtọmọ. Ẹ jẹ́ kán mọ̀ pé òkú sí ti ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run, kò sóhun tuntun kankan lábẹ́ ọ̀run mọ́. Aṣíwájú Kúnlé Fátúmọ̀ṣe ó ní, "I just joined the program. What is the topic?" Topic ẹ̀ náà ni pé kí n sáré brief ẹ̀ again. Ìyá kan ló bí ọmọ obìnrin kan. Ọmọbìnrin yìí ó wá lóyún fún, ó tiẹ̀ ti bímọ fún ọkọ boyfriend màmá ẹ̀. Màmá yìí ti wá ń gbìyànjú láti contact ọmọ yìí so that wọ́n á tiẹ̀ ní good relationship. Ọmọ yìí ò bá yẹ sọ̀rọ̀.
Ó ti wá kó tọ ọkọ ìyá ẹ̀ lọ lọ́nà ibi tó jìn. Wọn ò wá pé ìyá yìí. Ìyá yìí wá ṣe àìsàn lẹ́nujọ́ mẹ́ta yìí. Ìyá yìí wá ní ṣé tí ọlọ́jọ́ bá dé, ṣé bóun á ṣe bá àìsàn yìí lọ rèé tóun ò ní reconcile pẹ̀lú ọmọ òun? Ṣùgbọ́n ọmọ yìí ò gbọ́, kò gbé fóònù ìyá ẹ̀, kò dẹ̀ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ọkọ yìí náà ò gbé fóònù obìnrin yìí, kò dẹ̀ bóbìnrin yìí sọ̀rọ̀. Obìnrin yìí wá dá wà ní poroporo báyìí. Ìyẹn ni ó fi wá mú obìnrin yìí pé ṣé tọ́lọ́jọ́ bá dé, ṣé bóun ò ṣe ní bóun òun sọ̀rọ̀ mọ́ rèé? Kí àwọn ọmọ Nàìjíríà rere kán gba òun ní ìyànjú, nítorí gbogbo ibi tóun ń dé, wọ́n ti ní kóun ó fi ọkùnrin yìí sílẹ̀. Kí ni kí òun ó ṣe? Ètò náà nìyẹn ẹ ní nutshell òní mo sáré summarize fún yín yẹn. Alhaja Khadija tún ní, please encourage the mother to go for counseling. Both of them will come begging soon. Wàláì, tòótọ́, tó bá yá àkúkú ká lójú wọn lágbára Ọlọ́run, torí kò kú sóhun tí ilé tí ì rọ̀ kò sí ni bó bá lálá tó lọ òkè ilẹ̀ ní bọ̀ gbẹ̀yìngbẹ̀yìn náà. Nítorí ẹ̀, kóbìnrin yìí kó jọ̀ọ́, kó mu omi sùúrù, omi tútù kó mú, kó má jẹ́ kí ìrònú tó ṣẹlẹ̀ yìí kó ṣe òun léṣe. Lóòótọ́, a mọ̀ yìí pé ọkàn ò léegun, bí obìnrin yẹn ti máa ń wí fún mi, ọkàn ò léegun. Lóòótọ́, ọkàn ò léegun, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà. Tí ò bá ti ṣẹlẹ̀ ní solution wà. Ojú òpó wa ṣí sílẹ̀, ẹ pè wọlé lórí 07459300208, 07459300208. Ẹ lè pè wọlé lórí ètò yìí ká ẹ bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, kí ni kóbìnrin yìí ó ṣe? Ṣé kó máa wò wọ́n ràn gẹ́gẹ́ bí a ti sọ, kó gbà fọ́lọ́run, ká kó gbà fọ́lọ́run nísinmi, kó máa wò wọ́n? The man will soon show the stupid lady, then she will come to beg her mom. Olórí, please give the mom your best support, ma. Òótọ́ dẹ̀ ní ẹ́, òótọ́ bí n tí mo wí, tó bá yá, tó bá pẹ́. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ aya orílẹ̀-èdè ìlú.
Ẹ ṣé.
Ẹ kú ètò yìí. Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé. Láti London ni mo ti ń sọ̀rọ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sọ̀rọ̀ àti àgbẹ̀ ẹ kú ètò. Olúwa máa fún yín ṣe.
Àmín.
Àfi kí ìyá ọmọ yẹn kọ́ bu omi sùúrù mu. Nítorí wípé àti ìrú eléyìí rí, àfi ń dẹ́rù bọ̀rọ̀ ọlọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá tàsìkò, àwọn méjèèjì wọ́n á ronú pìwàdà. Wọ́n ọmọ tìbí á wáyé ọkọ̀, àwọn méjèèjì wọ́n á lọ bẹ̀bẹ̀. Sùúrù tó lọ́jọ́ ni kí obìnrin kó fi ọwọ́ wọ́mú. Kò sí oníkálukú ló ní ohun tó ń bò tiẹ̀ mọ́ lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí gan kò tó kó lọ ilé oníṣègùn, kò tó kó lọ ilé babaláwo, kò tó tó lọ ilé pásítọ̀. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa fi àdúrà sí i. Torí bàbá rẹ̀ sẹ́ni kìíní lè gbà nímọ̀ràn tó ìmọ̀ràn tí ò dá, ìkejì lè gbà nímọ̀ràn tí ò sùn. Ṣùgbọ́n ọmọ ọmọ lọ́mọ máa jẹ́ lọ́jọ́kọjọ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ọmọ wa táwọn bí yìí, ìwà oríṣiríṣi ló kọ́ wọ́ wọn. Àwa obìnrin náà ká lè jẹ́ kí wa ká ẹni bá jẹ́ tú ẹ̀ á rí mú.
Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ àfikún tèmi fẹ́ fi sí ìfún ọ̀rọ̀ yẹn. Olúwa túbọ̀ máa fún yín ṣe rẹ̀.
Àmín mà, ẹ ṣé gan ni mà, ẹ ṣé. Ojú òpó wa ti ṣí sílẹ̀. Wọ́n ní sùúrù tó lọ́jọ́ ni ẹ kò kú sóhun tó ń le tí kì í rọ̀, kò dẹ̀ sí ní tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Nítorí ẹ̀, tóbìnrin yìí bá kúkú ní sùúrù lóòótọ́ bí n tí wọ́n wí, wọ́n ní kò tó kó kúkú sáré lọlé olóògùn, kò tó lé aláàfáà, kò tó ọ̀rọ̀ ẹ̀ ntí ò tó kán bí n tí.
Hello.
Hello, olóòtú.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Yes ma.
Iye oge ló ń sọ̀rọ̀.
Ah, yèyé oge mi kàfàtà, ẹ káalẹ́. Tuálè ọwọ́ méjì lókè, mo ṣe tuálè, mo bẹ́rí mà.
Ẹ káalẹ́ mà, ẹ kú iṣẹ́ mà.
Yes ma, iṣẹ́ ni Olúwa ló kú iṣẹ́ mà.
Yes, màá fẹ́ bá yín dá sétò ní màá o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ńlá gidigidi gan ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ọ̀rọ̀ yìí bá wí, èmi ò ní blame ọmọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Màmá, ìyá àti, ẹ má bínú máa o, bọ̀ mo ti sòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Màmá àti ọmọ ni màá blame. Ẹ bèrè pé kí nìdí?
Kí ni díẹ̀ mà?
Okay ma. Ìdí ni pé upbringing ó matter ní life àwọn èèyàn. Tí èèyàn bá bring ọmọ dáadáa, tí èèyàn bá tọ́ ọmọ dáadáa, ó yẹ kí ọmọ mọ̀ pé ẹni tí màmá òun bá jáde, kò sí bí ẹni náà ṣe lè rí nílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bó ṣe lè lẹ́wà tó, kò sí bó ṣe lè lówó tó, kò sí bó ṣe lè lágbára tó, bó ṣe lè mọ̀yàn tó, kì í ṣe ẹni tí èèyàn gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kìíní. Màmá fúnra wọn náà, bóyá ọmọkùnrin jẹ́ ọmọdé sí wọn. Ọ̀pẹ tí ọkùnrin jẹ́ ọkùnrin èyí tó bá ti pè wọn ni. Kò yẹ yín. Now ọmọ ọkùnrin lè jẹ́ ọmọdé sí màmá, maybe mi ò sọ pé èèyàn ò lè fẹ́ ni tó obìnrin ò lè fẹ́ ni tó jù lọ o. Kò yẹ yín. Ṣùgbọ́n bóyá bọ̀bọ̀ is about maybe màmá fi bí 30, maybe màmá fi 20, 15 years jù lọ.
Ẹ jẹ́ kí n sáré clarify àárín yẹn.
Okay ma.
Ọkùnrin yìí, 20 ọdún ló fi ju ọmọ yìí lọ. So ọmọ yìí àti bàbá ẹni tí mò ń pè ní bọ̀dá yìí, ó ti ń wọ 50 something, bíi 56.
So bí
Ọmọ yìí dẹ̀, ọmọ 30 something ni ọmọ yìí.
30 something ẹ nǹkan tó ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn for ọmọ 30 something to still be single. Mi ò mo sorry o, Ọlọ́run bá everybody ṣe o, kò yẹ yín. So ó kò bí ó wò pé ilẹ̀ tí ń ṣú pé and this person is not the right person fún màmá òun. Probably màmá gan ju ọmọkùnrin yìí lọ, because ẹni tó bá bí 30, obviously á fún wa lọ bí 55.
Bẹ́ẹ̀ni.
Kò yé yín. So bóyá bàbá màmá gan ju bàbá lọ, tó ní màmá ní ọmọ wò pé kí ni ìyá yìí fi eléyìí ṣe, is a young person tí òun bá ń ba jáde, kò sí ohun tó bá di bàbá kan. Tẹ̀mí sọ ni pé kò dáa, ó kù díẹ̀ káàtó, wọn kì í ṣe láyé bẹ́ẹ̀. Màmá ni bí màmá ṣe bring ọmọ náà ni, kò yẹ yín, bí wọ́n ṣe bring ọmọ yẹn ni, because màá blame màmá, màá dẹ̀ blame ọmọ yẹn. Ọmọ yẹn náà ó kò nǹkan tó ṣe, wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kì í ṣe ohun tó dáa. So kí màmá jọ, kí màmá kọ́ má torí bẹ́ẹ̀ ṣera wọn léṣe, kọ́ pe ẹbí tó bá ti pè tí ò bá dá wọn lóhùn, kán pe àwọn ẹbí. A mọ̀ pé nǹkan tó ń ti ní lójú ni pé ẹni téèyàn ń bá jáde ṣẹ̀mọ̀, ó ti bá ìyá sùn, ó ti bọ́ ọmọ sùn, kò yẹ yín. Mo sọ́rí o, torí iṣẹ́ mọ̀ èèyàn ló dẹ̀ ẹni tó ní ètò, ẹ má bínú sí mi, but èèyàn láti call a spade a spade ni, ṣé yẹ yín mà.